Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún rèé. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́nìí. Mo kí wa, ẹ kú iṣẹ́ látàárọ̀.
Simple.
Àkùṣẹ́ àkùṣẹ́. Ah, Olúwa yóò kúkú fèrè síṣẹ́ gbogbo wa pátápátá. Iṣẹ́ tá a wá ń fàárọ̀ wa ṣe yìí kò mọ̀ ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ o. Mo kí gbogbo wa, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́. Ẹ̀yin èèyàn mi tẹ̀sí wá ń biṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo mọ̀ kí wa, a kú iṣẹ́.
Simple on the beats.
Kò ní rẹ̀ wá, kàkà kó rẹ̀ wá, a máa mú rẹ̀ rodò. Ẹ dákun, ẹ má bínú. Kò ní rẹ̀ wá bó ti wù kó mọ o. Ah, ẹ kú iṣẹ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò lẹ́nìí. Tó, mo kí wa lẹ́ẹ̀kan sí. Ẹ sì ṣe tẹ́ ń dá sétò wa, ẹ ṣe tẹ́ ń dá sétò wa. Ojú òkúkú ti náà lẹ́, bẹ́ẹ̀ ni ọjọ́ òní là kójúkójú má rí i. Ojú òní tì wá bó ti wù kó mọ. Ọkùnrin inú ilé yìí, ojú òní tì wá. Ẹ̀yin ìyáálé ilé yìí, ojú òní tì yín. Àkí gbogbo wa, ẹ káàbọ̀ lórí ètò, ẹ káàbọ̀.
Simple on the beats.
Purchase your tracks today.
Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lénìí, ah, ẹ ṣé, mo mọ rírì wa o, ẹ ṣé, mo dúpẹ́. Àti tún lórí ètò lénìí, bá a ṣe ń wá tá a sì ń bá yín. Ah, ire gbogbo ní mọ̀ bá yín o. Ayọ̀ gbogbo yóò fọ̀dẹ̀dẹ̀ yín, yóò fi ṣèbùjókòó. Ẹ̀ bá bá ń pín òṣì àti àárẹ̀,
Purchase your
ẹ̀ mo ní tán bá ń pín lọ́fẹ̀ẹ́, kò ní tọ́ sèmi àtìrẹ o. Owó gbogbo ni kó máa gbénu léwò wá. Òṣì àti àárẹ̀ yìí kó máa gbégbẹ́ rere, kó máa wèmí àti ẹ.
Simple on
Kí gbogbo owó, ire àtọlà kó wá wá wálé. Ah, ẹ kú iṣẹ́, ẹ ṣe ń tẹ̀ ń gbọ́ wa o. Welcome and thank you for joining this broadcast this afternoon. Thank you for joining us.
Purchase your tracks today.
Welcome, Dr. Reverend Kayode.
On the beats.
Thank you for joining this broadcast. Ẹ mo kí Ọmọlára Adégòkè, and thank you for joining this program. Ẹ dákun, bá a ṣe wá ń darapọ̀ mọ́ wa yìí, ẹ jẹ́ ká pín ètò yìí dáadáa.
Purchase your tracks today.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pa àti bóde. Ẹ jẹ́ ká mọ̀ pa àti wà lórí afẹ́fẹ́. Ah, ẹ ṣì ń tẹ̀ ń gbọ́ wa. Thank you so very much.
Simple on the beats.
Ẹ ní tẹ́ bá wo ohun tá a fi síta gẹ́gẹ́ bí àkọlé prógrámù yìí, à ń sọ nípa, ẹ jẹ́ ká wò ó. Bẹ́ẹ̀ ni a ti rí n tá a fẹ́ sọ nípa rẹ̀ lónìí, òun gangan nìyẹn.
Simple.
Ilé tá a bá fi tọ́ Tá a bá fi tọ́mọ. Ẹ̀hẹ́n, kí ni Yorùbá wí? Wọ́n ní ìrì ní òwò. Àwọn ilé tá a bá fi tọ́mọ.
Purchase
Yorùbá sọ pé ìrì ní òwò. Àwọn nǹkan yìí làwọn máa gbé yẹ̀wò lọ́jọ́ tòní. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ètò yìí wà fún ìpàkíyèsí wa sí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa ni. Èmi sì rèé, ẹ̀yin rèé.
On the beats.
Wọ́n wá níbò náà ṣe ń ṣe lọ́run. Ẹ̀gbọ́, ta ló débẹ̀ rí? Àmọ́ èyí tá a rí tán ṣe nú ayé yìí, ẹ jẹ́ ká jọ mójútó dáadáa. Tá a bá mójútó
Tracks today.
Nínú ilé yìí, òun làwùjọ wa ó sì dùn ní ó sì ṣe é gbé dáadáa. Torí pé Yorùbá sọ pé ohun tá a bá péjọ wò, wọ́n ní gígùn ló máa ń gún. Ìsìn wò ó, ìkòrò wò ó, ohun tá a bá jọ péjọ wò, gígùn ló máa ń gún.
Simple on the beats.
Thank you for joining this program. Please let's share the broadcast. Please let's share it. God bless you.
Purchase your tracks today.
Fún àwa tí a kópa lórí Fun Game September, mo láyọ̀ láti kéde pé àwọn tó ń win ní prógrámù náà, wọ́n ti wà ń ta o.
On the beats.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wò ó lórí péèjì wa, wọ́n ti wà níbẹ̀. Àwọn tó ń win ní prógrámù yẹn, géèmù yẹn, àwọn tó ń win ní, àwọn tó jẹ́ wọ́n ti àti forúkọ wọn síta o. Mo láyọ̀ láti sọ fún yín pé àwọn olóríire méjì, wọ́n ti jẹ 20,000 fúnra wọn lóṣù yìí. Ah, mo kí yín kú oríire. Thank you so very much. Àwa tá a sì kópa, gbogbo wa náà ni mo kí dáadáa. Mo kí wa, ẹ ṣeun. Thank you for answering the question and thank you for taking part in it. N tá a lè ṣe láti máa fi ràn ara wa lọ́wọ́ náà nù. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Nínú ètò yìí lónìí, mi ò máa kéde àwọn tó jẹ nínú ètò náà, máa kéde wọn, máa dárúkọ wọn. Nítòótọ́ àti forúkọ wọn síta, máa dárúkọ wọn lórí ètò yìí. Thank you so very much for watching. Please let us share this broadcast. Ẹ jẹ́ ká like ẹ, ẹ jẹ́ ká comment, ẹ jẹ́ ká máa sọ pé ẹ̀ ń gbọ́ mi. Tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ sọ pé ẹ̀ ń gbọ́ mi, ẹ dákun. Yóò dàfẹ́ nìkan ọ̀kan wa o. Ìsìnwó, ìkòrìwò, ohun tá a bá jọ péjọ wò, gígùn ló máa ń gùn.
Purchase your tracks today.
Ah, òwe Yorùbá tó jáde yìí tó sọ pé ilé tá a bá fi tọ́mọ, ó ní ìrì ló máa ń wò. Ẹ dákun, mo fẹ́ ká sọ, kájọ sí àpè àpatú ọ̀rọ̀ yìí, kájọ pa á, ká dẹ̀ tú palẹ̀, ká mú kùnkùn dùnnú rẹ̀, ká mú un jáde. Ẹ kí lóòwe yìí ní ṣe pẹ̀lú àwùjọ wa lónìí? Ilé tá a bá fi tọ́mọ, ìrì ní ó wò. Ẹ eléyìí la máa gbéyẹ̀wò lọ́jọ́ tòní. Mo kí gbogbo wa níbi tá a bá ti ń darapọ̀ mọ́ ètò yìí. Mo kí wa, mo kí wa dáadáa. Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ wa. Ẹ bí èmi ṣe máa ń sọ, ìbànújẹ́ ó kéré ni, ọ̀fẹ́ ni, kò tiẹ̀ wọ́n rárá ni, èmi àti yín ò ní rà ń bẹ́ẹ̀ lọ́lá Elédùmarè. Ibi ò ní kàn mí, bẹ́ẹ̀ ni ò ní kẹ̀yìn náà tẹ̀ ń gbọ́ mi nínú ọ̀dẹ̀dẹ̀ yìí. Á ire lójú owó máa ń rí, ire lójú gbogbo wa máa rí o.
Purchase your tracks.
Ẹ̀yin ọ̀wọ́n gógó sì lélẹ́yìí àti tó wà ń ta lénìí. Á àmọ̀ yan yọ, èmi àti yín a ó yan yọ, a ó làájá, a ò ní bàsíkò yìí lọ bó ti wù kó mọ. Ẹ jẹ́ ká mọ̀ tiraka, ẹ jẹ́ ká mọ̀ tẹ̀síwájú, ẹ má jẹ́ ká ṣàárẹ̀. Gbogbo ohun tó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká mọ̀ ṣe. A ó yan yọ, a ó làájá, yóò sì dára fún gbogbo wa.
Purchase your tracks.
To this program and thank you for joining us. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ ṣe ààrẹ. Àǹfààní kan tẹ́ ẹ lè ṣe fún mi náà nù. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń tẹnu mọ́, àǹfààní tẹ́ ẹ ṣe fún mi náà nù, ẹ dákun, ẹ share rẹ̀ sódà ètò yìí àwọn míì náà ó tún lè gbọ́, yóò sì lè ṣe wọ́n láǹfààní. Ẹ dákun, láṣálẹ́ yìí, ẹ bá mi pè gbogbo òbí o, ẹ bá mi pè wọ́n sítòsí. Ẹ bá mi pè gbogbo òbí ẹnìkan máa gbọ́ ètò yìí, abiyamọ òtítọ́, lọ́kùnrin lóbìnrin. Ẹ dákun, ẹ jẹ́ ká gbétò yìí láṣálẹ́ yìí. Àwọn nǹkan nǹkan tó yẹ ká mójútó tá a sì mójútó, tàbí tí àkíyèsí wa ò tó lórí rẹ̀, tó sì ń ṣàkóbá fún àwùjọ wa lọ́jọ́ tòní tàbí láyé òde òní, àwọn nǹkan yìí ni mo fẹ́ ká gbé yẹ̀wò ní belenja, ní kí a mọ́ sá, láì fàsìkò wa ṣòfò bó ti wù kó mọ. Ẹ n ò ní dá wa lágara. Ẹ dákun, ẹ jẹ́ ká rí i pa gbọ́ ètò yìí, ká sì gbọ́ tán. Ó ṣeé ṣe kí àwọn ìbéèrè kó máa jẹ jáde nínú rẹ̀. Tá a bá wa gbọ́ tán, bó la ti fẹ́ mọ̀ tí ìbéèrè ó ti jáde? Ah, ó dáa, ó dáa. Ètò yìí láṣálẹ́ yìí, a ó bá débì kan. Thank you so very much.
Purchase your tracks today.
Ilé tá a bá fi tọ́mọ, ìrì ní ó wó. Ẹ dákun, àwa tá a bá mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa tẹ̀ ránṣẹ́, ẹ jẹ́ ká tẹ̀ ránṣẹ́. Ilé tá a bá fi tọ́mọ, ìrì ní ó wó. Ẹ jẹ́ kí n nà ń bẹ́ dáadáa o, torí pé a ti pàrọ̀ ọ̀rọ̀ jẹ nínú ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n sọ ní àsọkún dáadáa kí n mọ́ pàrọ̀ rẹ̀ jẹ. Ilé tí a bá fi itọ́ tá a bá fi mọ, ìrì ní ó wó.
Purchase your tracks today.
Ilé tá a bá fi itọ́, ẹ máa gbọ́ alámọ̀ tó ń pè ní itọ́, itọ́ tó wà lẹ́nu wa, saliva. Ilé tá a bá fi itọ́ ẹnu wa tá a bá fi mọ, Yorùbá ní ìrì ní ó wó. Ẹ dákun, ẹ̀yin tẹ́ wá ń gbọ́ mi, ẹ jẹ́ ká máa tẹ̀ ránṣẹ́. Kí lọ̀rọ̀ yìí túmọ̀ sí? Ẹ jẹ́ ká comment, let's comment our answer. Ẹ jẹ́ ká comment ẹ̀, á wàá jọ gbé yẹ̀wò lásàlẹ̀. Mo níbi tí ń lọ, n ò tí ì dé rárá.
Purchase your tracks today.
Fún gbogbo àwa tá a kópa lórí phone game September on our page, thank you so very much. We appreciate every one of you. Gbogbo wa la ṣe dáadáa. Àwa tá a gbà á pọ̀ díẹ̀, a pọ̀ díẹ̀, ṣùgbọ́n àwọn tí ó àwọn àwa tá a gbà á ṣe díẹ̀, àmọ́ àwọn tí ò gbà á pọ̀ dáadáa. Eléyìí sì ṣe nǹkan tá à ń pè ní game náà nù, fun game. Gbọ̀mí ní àárò pé ibi tá ń sá lọ ní kó sì mọ́ jẹ́ bẹ́ẹ̀ ni. Níta kàn fi ń kàṣí cruise náà ni, àfi mọ́ ara wa dùn náà ni. Ẹgbà míì ẹ rò pé ah, bí báyìí ló yẹ kánsà jẹ́. Yorùbá ní ẹnìkan ò mèdè àyàn bí ẹni tó mú gọ̀ǹgọ̀ ẹ̀ dání, ẹnìkan ò mèdè ìlú bí ẹni tó mú kọ̀ǹgọ̀ ẹ̀ dání. Àyàn tó mú kọ̀ǹgọ̀ lù dání, òun ló mọ tí ló ń sọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àti pé àwọn ìbéèrè tá à ń béèrè yìí pẹ̀lú tó jẹ́ tí tó wà ní ìta tí ká lè mọ̀ náà ni. Ó kàn sí pé ibi tá a fojú sí ń gbà míì, ọ̀nà ò gbàbẹ̀ lọ ni. Thank you so very much for all your answers. Àti review everything, a sì rí i pé àwọn tán kọ́kọ́ dáhùn rẹ̀, àwọn tó dáhùn rẹ̀ lè pé 10, ṣùgbọ́n àwọn méjì àkọ́kọ́, bá ti máa ń ṣe nù, àwọn la mú.
Tracks today.
Kò kàn wá lónìí ni, yóò kàn wá lọ́la. Ẹ má jẹ́ ká káàárẹ̀. Hold on and let us try, let's keep trying. Yóò sì dára fún gbogbo wa o.
Simple on the beat.
Ẹ dákun, ẹ jẹ́ ká pín ètò yìí. We can share it to all the platform. Ẹ dákun, kan wá gbọ́. Ẹ bá mi pe òbí, àwọn òbí wa, ẹ bá wa pè wọ́n, pàápàá jùlọ àwa òbí ayé òde òní.
Your tracks today.
Ẹ dákun, ẹ jẹ́ ká wá, ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká wá. Ẹ jẹ́ ká wá gbọ́ ètò yìí, yóò ṣe wá láǹfààní dáadáa. Ẹ̀hẹ́n.
Simple on the beat.
Ìdóǹdẹ̀pẹ̀nu, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Purchase your tracks.
Ilé tá a bá fi tọ́mọ, wọ́n ní rì ní òwò. Ó dáa, kí là ń pè ní ilé? Kí là ń pè ní itọ́? Kí là sì ń pè ní ìrì? Àwọn nǹkan mẹ́ta yìí ló ṣe pàtàkì nínú ọ̀rọ̀ tí mo tò jọ yìí. Àwọn nǹkan mẹ́ta yìí sẹ́, òun ló ṣe pàtàkì nínú ọ̀rọ̀ tí mo sọ yìí. Ilé tí a bá fi itọ́ mọ, ìrì ló máa wó. Ilé, itọ́ àti ìrì.
Tracks today.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàpè, kí n ṣàpàtú rẹ̀ báyìí kó lè yé wa, kí n tó wá mú un lọ síbi tí mo fẹ́ lọ dáadáa. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wo itọ́ ẹnu wa, ẹ jẹ́ ká wo itọ́ ẹnu wa, ká wá wò ó pé ẹ̀dá kan àwa po itọ́, a pò papọ̀ mọ́ yanrìn tàbí a pò papọ̀ mọ́ amọ̀, amọ̀ tó ń pè ní amọ̀, clay, tàbí a pọ̀ mọ́ yẹ̀pẹ̀, àwa po itọ́ yìí papọ̀, àwa fi kọ́lé. Ṣe rí i pé ilé náà ó lè dúró dáadáa bí? Ó lè dúró dáadáa. Àmọ́ tí ìrì bá sẹ̀, kí là ń pè ní ìrì? Ìrì ní nǹkan bí omi tó máa ń ṣe wẹliwẹli lọ́wọ́ ìdájí, kò kìí ṣe òjò rárá. Nígbà tí kùrukùru bá bolẹ̀ ní ọwọ́ ìdájí, tá a bá jáde, ẹ̀ rí i pé orí páànù wa bóyá ó tutù, wọ́n lè máa kán díẹ̀díẹ̀ kalẹ̀. Òjò ò rọ̀ rárá o. Ìrì ó dàbí àwọn atẹ́gùn omi tó dà mọ́ afẹ́fẹ́ tó wá sọ̀kalẹ̀. Nígbà tí ilẹ̀ bá tutù, ó máa ń wọ́pọ̀ nígbà mìíràn. Gbà míì tí kùrukùru bá bolẹ̀ ńgbà míì, ó máa ń wọ́pọ̀. So ìrì yìí kì í ṣe òjò rárá o. Bóyá ká sọ pé ọmọ òjò tó bá wá fara kan ilé tá a fi tọ́mọ yìí, ilé yìí á sì dàwó lulẹ̀. Ẹ̀yìn kí ló dé tó fi dàwó lulẹ̀? Torí pé a ò fi tó yẹ ká fi kọ́, a ò fi kọ́.
Purchase your
Ẹ jẹ́ ká wò ó, òjò kọ́ ló rọ̀ o, ká wá sọ pé òjò rọ̀, a jẹ́ pé irú ilé bẹ́ẹ̀ omi ni ó gbé lọ. Ẹ̀hẹ́n, ní tí Yorùbá ń sọ nìyẹn pé ilé tá a bá fi itọ́ ẹnu wa tá a bá fi mọ, ìrì ni ó wó. Ẹ wá jẹ́ ká ṣe àpáàtú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lónìí òun láti fi itọ́ ẹnu wa láti fi mọ. Ó lè má jẹ́ itọ́, ṣùgbọ́n lọ́nà kan tàbí òmíràn, nígbà tá a bá ṣe tó yẹ ká ṣe, tá a wá pa, tá a ṣe àparùtù rẹ̀, tá ò gbé gba ọ̀nà tó yẹ ká gbé gbà, a lè rò pé a ti jẹ lọ, a lè rò pé a ti ṣe ń tòótọ́, ṣùgbọ́n nígbà tí ìdẹwò kan bá dé tàbí tí ohun kan bá kọlù, bóyá ìjì ayé ni, bóyá ohun kan ló kàn fara kàn án, irú nǹkan bẹ́ẹ̀ a sì dà wó torí pé a ò gbé lórí ìpìlẹ̀ èyí tó yẹ ká gbé lé. Ní àwọn ìwé mímọ́ náà tiẹ̀ fìdí ẹ̀ múlẹ̀, ó ní olódodo a máa kọ́lé rẹ̀ sórí àpáta. Ó nígbà tí ìjì dé, afẹ́fẹ́ fẹ́, ó sì bìlù ilé náà, ó ló sì dúró ṣinṣin. Ṣùgbọ́n aṣiwèrè ènìyàn ó ló kọ́lé rẹ̀ sórí iyanrìn. Ìjì dé nítòótọ́, afẹ́fẹ́ sì fẹ́, ṣùgbọ́n ó ṣubú lulẹ̀. So àwọn nǹkan wọ̀nyí tá a bá ti gbé lórí òtítọ́, àwọn nǹkan kí nǹkan tá a bá ti gbé lórí òtítọ́, tá a sì gbé lórí ìpìlẹ̀ tó ṣe dáadáa, a solid foundation, irú àwọn nǹkan yìí kò ní tọ́jọ́. Ibi tí n wá ń lọ rèé o. Ẹ̀yin òbí, ẹ tẹ́tí gbọ́ mi dáadáa. Ibi tá à ń lọ láṣálẹ́ yìí rèé. Ẹ dákun, let us share this broadcast, let us comment, let us like it, and let us share, follow for more information. And thank you so very much. I appreciate gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. A kí yín dáadáa, àríwá o, àríwá, ẹ ṣé gan.
Simple.
Ah, Joseph Adéwùmí Olúwafẹ́mi, a kí yín, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. A rí yín, ẹ ṣé, thank you so very much. Ẹ dákun, bá a ṣe ń darapọ̀ yìí, ẹ jẹ́ ká máa pín ètò yìí, ẹ jẹ́ ká máa share rẹ̀, ẹ dákun.
Purchase your tracks today.
Ẹ̀yin òbí, ẹ dákun, ẹ jẹ́ ká súnmọ́ tòsí. Ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, pàápàá jùlọ àwa òbí ayé òde òní, ẹ jẹ́ ká súnmọ́ tòsí, ẹ dákun. Ọ̀pọ̀lọpọ̀ ilé táwọn òbí wa ti fi tọ́mọ, ìrì.
Ayé òde òní mọ̀ tí ń wò. Ọ̀pọ̀lọpọ̀ ilé táwa òbí ti fi tọ́mọ lénìí, ìrí mọ̀ ti sẹ̀, ó mọ̀ ti ń wóoru lébẹ̀ palẹ̀. Ẹ jẹ́ ká wò ó. Ẹnìkan ló pe àkíyèsí mi sóhun kankan. Mo wá jókòó, mo rò ó dáadáa. Mo wá bá ẹni náà, mo wá bá a sọ òótọ́ ọ̀rọ̀, torí pé ńgbà tó wá pe àkíyèsí mi sí nǹkan yẹn, mo wá ní òkè, kí ló fẹ́ kí n ṣe? Ó ní kí n fún un nímọ̀ràn lórí rẹ̀ ni. Ah, mo wá jókòó, mo rò ó, mo rò ó dáadáa. Èmi àti ẹ wá jọ rò ó papọ̀. Mo ní tá a bá gbé gba báyìí, bó lọ ṣe rò pé yóò rí? Tá a bá gbé gba báyìí, bó lọ ṣe rò pé yóò rí? Bàtà wa rò ó, mo wá fún un nímọ̀ràn tèmi lórí rẹ̀. Ah, mo wá ní kò ní tọ́, bẹ́ẹ̀ ni ò ní dáa tó tí n bá mú wá fẹ̀yìn èèyàn mi, torí pé mo rí i pé ó ṣeé ṣe ká rí ẹ̀kọ́ kan tàbí méjì kan nù rẹ̀. Ok, ọ̀rọ̀ náà rèé, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ mi dáadáa. Láyé àwọn bàbá àti ìyá wa, nígbà tó ń bí àwọn ọmọ, wọ́n bí ọmọ ọkùnrin, bẹ́ẹ̀ ni wọ́n sì bí ọmọ obìnrin. Ẹ dákun, ẹ gbọ́ mi dáadáa o. Àwọn àṣìṣe yìí táwọn ìyá àti bàbá wa ti ṣe, ah, bó làwa ṣe lè fò tá à ní ṣerú ẹ̀? Torí pé àwọn nǹkan wọ̀nyí ó ń bá àwùjọ wa jẹ́ lónìí, ó sì ń kó bá wa dáadáa. Ẹ̀hẹ́n, ẹni bò ní ẹ gbọ́ kùnkùn dùn lásàlẹ̀ yìí, á gbé á sọdé kùnkùn, á bà délẹ̀ lásàlẹ̀ yìí, tàbí nígbà tí ẹ̀ ń gbọ́ mi, á bà délẹ̀.
Simple on the beat.
Àwọn ọmọ táwọn òbí wa bí gẹ́gẹ́ bí ọkùnrin àtobìnrin, àti wá rí i pé àwọn iṣẹ́ kan ń bẹ tó ṣe pé obìnrin ọmọ ló gbọ́dọ̀ ṣe. Àti rí àwọn iṣẹ́ kan pé ọmọ obìnrin ló gbọ́dọ̀ ṣiṣẹ́ náà. Fún àpẹẹrẹ, ọmọbìnrin ló gbọ́dọ̀ gbálẹ̀, ọmọbìnrin ló gbọ́dọ̀ fọbọ́, ọmọbìnrin ló gbọ́dọ̀ dúró nílé ìdáná nígbà tí òbí rẹ̀ bá ń dáná.
On the beat.
Ọmọbìnrin là ń kọ́ ní àwọn ẹ̀kọ́ tó ṣe dáadáa. Gbogbo àwọn ẹ̀kọ́ èyí tí ó yẹ ká kọ́ ọmọ, àfi kọ́ àwọn ọmọbìnrin wa. Nígbà tá a sì wò ó pé àwọn ọmọkùnrin àrólé ni wọ́n, àfi wọ́n lẹ́ẹ̀kan ṣe tó wù wọ́n.
Tracks today.
Ọ̀pọ̀lọpọ̀ ó tilẹ̀ sọ pé kí lọkùnrin wá ń lè dáná, wá ní kí irú ọmọ bẹ́ẹ̀ kó lọ jókòó, irú ọmọ bẹ́ẹ̀ tiẹ̀ lè gbá bọ́ọ̀lù lọ. Nígbà tí àwọn obìnrin sì dúró táwọn ìyá wa tán mójútó iṣẹ́ ilé, á tilẹ̀ sọ pé ọmọbìnrin ló yẹ kó kẹ́kọ̀ọ́ dáadáa nínú ilé. Ah, n tó mọ̀ dá ọ̀pọ̀ làwọn ìyá wa ń ṣe fáwọn ọmọbìnrin wa. N tó mọ̀ dá ọ̀pọ̀ náà fi ń kó àwọn ọmọbìnrin wa, torí pé gbogbo iṣẹ́ ilé pátápátá wọn kọ́ wọn mọ́ ṣe ń ṣe. Èyí tó bá sì farabalẹ̀ dáadáa nú àwọn ọmọ yìí, ah, ẹ rí i pé irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yàn, wọ́n sì yanjú dáadáa. Nígbà táwa ọmọkùnrin á ti gbá bọ́ọ̀lù lọ, ọ̀pọ̀lọpọ̀ wa á ti ṣeré lọ, ọ̀pọ̀lọpọ̀ wa láti ẹ̀ léwo tẹlifíṣàn nílé aládùúgbò wa, ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń bẹ́ ńlé gan, à á jókòó ni, à á jókòó, à á mọ̀ ṣeré. Nígbà tí ìyá wa àtàwọn ọmọbìnrin wa tán sì ń bẹ́ ńlé ìdáná, tán ń dáná tàbí tán ń ṣiṣẹ́ tàbí òmíràn. A ti rí i pé gbogbo iṣẹ́ ilé pátápátá, a rí i pé obìnrin ló gbọ́dọ̀ ṣe. A rí i pé iṣẹ́ ilé pátápátá, a rí i pé ọmọbìnrin la gbọ́dọ̀ fi kọ́. Kódà nínú ilé míì, tọmọkùnrin bá jẹun tán, yóò sábọ̀ rẹ̀ lẹ̀ ni, ọmọbìnrin ní ó kó gbogbo ẹ̀ ní ó lè fọ́. Àwọn nǹkan yìí làwọn òbí wa fi kọ́ wa nígbà tiwa. Wọ́n dẹ̀ wọ́n kọ́ àwọn ilé náà, wọ́n mọ̀ pé ìtọ́ làwọn fi ń kọ́. Wọ́n kọ́ àwọn ọmọbìnrin wa dáadáa, wọ́n mójútó àwọn ọmọbìnrin wa dáadáa. Mo tiẹ̀ wò lọ ká wo àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó wà nílẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n fálù àwọn ọmọbìnrin dáadáa. Ẹ jẹ́ ká gbé látòkè ọ̀yà lọ́hùn-ún. Mo mọ̀ lè sọ nípa tiwọn dáadáa, ṣùgbọ́n òun sọ ìrírí mi díẹ̀ tẹ́yìn náà sì mọ̀. Àwọn ọmọbìnrin wọn lókè ọ̀yà lọ́hùn-ún, wọn a máa tọ́jú wọn dáadáa. Tẹ́ ẹ bá fẹ́ rí jàǹbá àwọn Haúsá tàbá àwọn tí ń gbókè ọ̀yà lọ́hùn-ún, ẹ fọwọ́ kan ọmọbìnrin wọn, ẹ mọ̀ bọ́n ṣe burú tó. Ṣùgbọ́n àwọn ọmọkùnrin wọn, wọ́n lè gbégbá lé wọn lọ́wọ́, káníkà mọ̀ ṣe ẹ̀hẹ́n ẹ̀ tí mọ̀ tí ń wí, ká mọ̀ káàkiri ìgboro. Àwọn ọmọkùnrin wọn lẹ́ẹ̀rí tí wọ́n mọ̀ rìn kiri ìgboro, yẹn gbégbá dání. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí n mẹ́nu dúró báwọn. Tẹ́ ẹ bá wá sọ́dọ̀ àwa Yorùbá, àwọn ọmọbìnrin wa, A fálù wọn dáadáa, a fálù wọn dáadáa. Àwọn là á kọ́ bọ́n ṣe ń ṣokòwò. Àrípa àfi wọ́n sílé ìwé. Àwọn là á sọ fún pé ọjẹ́ mójútó sẹ́ẹ̀lé, àkọ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Tá a bá bọ́ sọ́dọ̀ àwọn Yíbò lọ́hùn náà, ẹ lè dédé rọ́mọbìnrin wọn kó mọ̀ sí látàlátà kiri o. Wọ́n mójútó dáadáa. Ṣùgbọ́n ẹ wá jẹ́ kí n wo àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tí mo fi ṣàpèjúwe yìí. A tú wọn lẹ̀, a tú àwọn ọmọkùnrin wọn lẹ̀, wọ́n lè ṣe tó wù wọ́n, wọ́n lè ṣe tọ́wọ́ wọn bá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tiẹ̀ lọ skul náà. Ń sọ pé àkọ́ àwọn ọmọkùnrin o, ṣùgbọ́n tí mò ń sọ ni pé àwọn nǹkan kan ń bẹ tó yẹ ká fi kọ́ àwọn ọmọkùnrin, ṣùgbọ́n a ti wò ó pé ọkùnrin ni wọ́n. Àfojúfò nígbà tá a gbárùkù tí àwọn ọmọbìnrin. N rò pé bóyá tí mò ń sọ ìbóyó yé wa tó. N rò pé bóyá ó yé wa tó. Àmọ́ ńgbà tí n bá fi fẹnu ọ̀rọ̀ yìí kólẹ̀ lásàálẹ̀ yìí tàbí ní dídí àkókò tẹ̀ ń gbọ́ mi, mò ń tàn mọ́lẹ̀ díẹ̀ sí fún wa. Ẹ dákun, ń bọ̀, n ò tí dé, n ò tí dé.
Purchase your tracks today.
Ẹ dákun, ẹ jẹ́ ká share broadcast yìí, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká pín dáadáa, ẹ jẹ́ ká share rẹ̀. Thank you so much. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, àmójútó àwọn ọmọbìnrin wa dáadáa, àmójútó wọn, àbí a kọ́ wọn níṣẹ́ ilé, a kọ́ wọn níṣẹ́ ọwọ́. Nígbà tá a sì fa àwọn ọmọkùnrin wa lẹ̀, wọ́n fẹsẹ̀ gbá bọ̀rọ̀ kiri bòrò, ìmíì gbá bọ́ọ̀lù lọ, ìmíì ṣeré lọ, ìmíì lọ lé ọ̀rẹ́, wọ́n lọ káàkiri. Kódà tó ń jẹ bá jiná, á tún mọ́ lépa wọn kiri kán wá jẹun ni. A kọ́ àwọn ọmọbìnrin wa ní tòótọ́, àfẹ̀kọ́ tó dáa àfikọ́ wọn. Nígbà tá a wá gbàgbé pé àwọn ọmọkùnrin tá a kọ́ yìí, nígbà tán bá wá dàgbà, tẹnikálukú tó láti ṣe ní tó yẹ kó ṣe, nígbà tó bá tó fáwọn ọmọbìnrin wa láti lọ lé ọkọ, àwọn ọkùnrin tá a filẹ̀ tá a kọ́ yìí, ṣe báwọn náà ni ó fẹ́ wọn.
Purchase your tracks.
Ẹ̀hẹ́n, ibi tí ń lọ gan-an nù, ibi tí ń lọ lálẹ́ yìí gan-an nù nínú ètò yìí, ibi tí mo fẹ́ ká pe àkíyèsí ara wa sí dáadáa gan-an nù. Ìdínú lónìí tí àwọn ọmọbìnrin wa tá a ti kọ́ dáadáa tán wá ń ṣubú sọ́wọ́ àwọn ọmọkùnrin tá a filẹ̀ tá a kọ́ nígbà náà. Tẹ́ bá wá wò lónìí nínú ìgbésí ayé táwọn ọmọkùnrin ń gbé àti táwọn ọmọbìnrin wa ń gbé lónìí, ẹ dákun, ẹ̀yin náà ẹ wò láwùjọ wa, ṣé n tó tọ́ òun ló ń ṣẹlẹ̀? Àwọn obìnrin tá a kọ́ dáadáa yìí, ẹ dákun, sọ́wọ́ lọ́wọ́ kọ́ náà ń bọ́ sí? Àwọn ọkùnrin tá a filẹ̀ tá a kọ́ lọ́jọ́ sí, àwọn náà mọ̀ ní padà tí wọ́n wàá fẹ́ àwọn ọmọbìnrin wa. Ilé tá a ti kọ́, ìtọ́ la fi kọ́ o, ìrì ó wà ń wò báyìí. Ìdí nìyẹn lénìí, ẹ rí àwọn ọmọbìnrin wa, kò sí ìtò wà nù relationship kan tó ṣe dandan, torí pé kò sí ọkùnrin náà tó fẹ́ gbórí dúró, kò sọ́kùnrin tó fẹ́ gbórí dúró, kò sọ́kùnrin tó tiẹ̀ serious rárá tó fẹ́ fi ṣàdé orí wọn. Kì í ṣe pọ́kùnrin ò sí níta, mọ́ ẹ jẹ́ ká wò ó, àwọn generation tá a ti kọ́ nígbà náà, àmójútó ọmọbìnrin wa dáadáa, ṣùgbọ́n tá a lọ́kùnrin yìí fọbọ́, ọkùnrin ò gbọ́dọ̀ dáná, ọkùnrin ò gbọ́dọ̀ gbálẹ̀. Nígbà tó wá fẹ́ obìnrin tán lónìí, ẹ wá ní kírú ọmọ bẹ́ẹ̀ kó máa ràn ìyàwó rẹ̀ lọ́wọ́, ẹ ní kíjà mọ́ pọ̀, ìjà ò ṣe ní pọ̀, wàhálà ò ṣe ní pọ̀ nínú àwùjọ wa lónìí. Ẹ wá wo àwọn ọmọbìnrin wa, gbogbo ẹ̀kọ́ tá a fi wá kọ́ wọn, gbogbo iléèwé tán lọ, nígbà tán délé ọkọ, kò sí fìbalẹ̀ ọkàn fún wọn o. Wàhálà kan tàbí òmíràn ni o, torí pé àwọn igi tá a filẹ̀ lọ́jọ́ sí tá a lọ dáadáa, àwọn wá ń da, àwọn wá digi wọ́rọ́kọ́ lónìí, àwọn wá ń da náà nú ayé àwọn obìnrin wa yìí, wọ́n máa ń dàrú, wọ́n máa ń da àrò wọn, wọ́n máa ń dànù. N tí mò ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwa òbí tá à ń kọ́ àwọn ọmọbìnrin, tá a sì ń fọmọkùnrin lẹ̀, ẹ dákun, ẹ dákun, jàǹbá ọjọ́ ọ̀la ni, jàǹbá ọjọ́ ọ̀la ni, torí pé n tí ó ṣẹlẹ̀ lẹ́yìn wa ọ̀la, ipa wa ò ní ká mọ́, ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rò pé rọ́mù ń pa, ẹ rò pé rọ́mù ń pa bí? Ẹ lọ bí àwọn ọmọbìnrin wọn, wọ́n á ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọkùnrin wa lénìí lẹ́ẹ̀rí ní ọmọ jòkó lábẹ́ igi, èyí tí ò ṣe yahoo yóò máa mutí kiri, èyí tí ò mutí kiri yóò máa rìn kiri. Àwọn ọmọbìnrin wa sì ní Ń bẹ lẹ́nu iṣẹ́, èyí tí ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́, èyí tí ń tajà ń tajà. Ẹ dákun, bó ló ti fẹ́ rọkọ̀? Sọkọ tá a kọ́ ní kékeré ò láwàá kọ́ngbà tó dàgbà. Ìdínà lónìí tí social vices tó fi pọ̀ gan, tí wàhálà fi pọ̀ láwùjọ wa lónìí. Ẹ̀yìn ẹ̀ rí àwọn míì pé gbàwo náà ṣèyàwó náà tó ti di pé wọ́n ń jà, gbàwo náà gbéra wọn yàwó náà tí wàhálà ti wá pọ̀ tó yìí. Nítorí pé obìnrin nìkan la kọ́, a ò kọ́kùnrin. Ẹ̀yìn àwọn obìnrin wa nìkan la kọ́, a ò kọ́ àwọn ọmọkùnrin wa. Ẹ̀yìn wàhálà wa pọ̀ lónìí. Òní ẹjọ́, ọ̀la ìjà, àwa ń kẹ́jọ́, à ń kó káàkiri, àwa ń fara wa lọ́bọ̀lọ́bọ̀ wa ń pọ̀ láwùjọ wa. Ìdínú lónìí tó fi ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé lónìí, wàhálà àti ìdààmú kan ó ń tẹ̀ wọ́n rì, ó ń bá wọn jà, torí pé a ò mójútó ohun tó yẹ ká mójútó ni o, torí pé a ò kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó yẹ ká kọ́ wọn. Níbi tá a tiẹ̀ tún ṣe dé, tíyàn bá bímọ lónìí, wá ní kí ló bí, tán bá lóbìnrin ló bí, ẹlòmíràn á sì pòṣé. Ọlọ́run, Ọlọ́run o, Ọlọ́run mọ̀ kú sùúrù o. Níbi tẹ́nìkan ti ń sunkún àìrí bí, tẹ́nìkan ti ń sunkún àìrí pọ̀n, ìwọ tún wá bímọ, wọn ní kí ló bí ọlọ́bìn, wọn ní sọ mọ́ àánú. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run mọ̀ tó ọ̀sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí àti kó bára wa lọ́nà kan tàbí òmíràn. Ọ̀ní ọmọ ẹ ọkọ tiẹ̀ obìnrin ní ń bíjọ, kò bọ́kùnrin fún ọ ẹ̀, torí náà àwọn ọmọ tó bí ìsọmọ. Ah ah, Ọlọ́run ọmọ kó ẹ̀gbìn, àmọ́ ń jẹra wa lẹ́gbìn ọ̀pọ̀. Gbogbo irú àwọn nǹkan wọ̀nyí, n ò mọ ibi táwọn ẹ̀kọ́ yìí ti wá o, n ò sì mọ ẹni tó fi ẹ̀kọ́ yìí kọ́ wa. Àmọ́ nígbà tí obìnrin mọ sọ pé òun fẹ́ bá rólé, òun fẹ́ bọ́mọkùnrin, òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwo, ẹ wàá mọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ilé tá a fi tọ́mọ ni. Ìdínú lónìí, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ń wó nítorí pé ìrì sẹ̀ sí wọn lásán, òjò ò tí rọ̀, ìrì lásán ló sẹ̀, wọ́n dẹ̀ ti ń wó palẹ̀. Ẹ̀yin òbí wa, ẹ dákun, àwọn àkíyèsí mo fẹ́ ká pera wa sí. Àwa òbí tá a sì ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ náà, ẹ jẹ́ ká pera sírú àkíyèsí. Ẹ má jẹ́ ká fọmọ kan kẹ́kan. Àwa tá a bá tọ́mọkùnrin wa dáadáa, à ń pèsè ọjọ́ ọ̀la kalẹ̀ fáwọn ọmọbìnrin wa ni. Àwọn ọmọkùnrin tá a tọ́ lánàá, àwọn ọmọ náà ń dàwùjọ wá rú lónìí. Ẹ jẹ́ ká wo òkè ọ̀yà lọ́hùn tí mo sọ, àwọn tán ń gbé gbálé lọ́wọ́ lánàá, ẹ wò ń tán dì lónìí. Ẹ̀yin náà ti rí báwọn. Ẹ jẹ́ ká wo sàlẹ̀ wa níbí báyìí náà. Àwọn ọmọkùnrin wa tá a kọ́ lánàá, àwọn ọmọ náà ń gbá obìnrin wa létí lónìí. Àwọn ọmọ náà ń lù wọ́n lálùbami ẹ̀wà lónìí. Àwọn ọmọ náà máa ń ṣekú àìtọ́jọ́ náà ń ṣekú pa wọ́n yìí. Ẹ̀yin ẹ dákun, ẹ dákun, ẹ̀yin òbí wa, àwa òbí tòní náà, ẹ jẹ́ ká ṣe ń tó tọ́, torí pé bá a bá ṣe àwọn nǹkan tó tọ́ lénìí, jàǹbá rẹ̀ ń bọ̀ bó dọ̀la. Jàǹbá ò sì ní ṣe wá nulẹ̀ yìí, ibi ò ní bẹ́ẹ̀ nìkan kan wá nulẹ̀ yìí. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣàtúnṣe, torí pé ilé tá a bá fi tọ́mọ, ìrì ni ó wò ó.
Simple on the beats.
Thank you for joining this program. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, inú wa dùn. Ẹ wo ń tá a mú wá láṣálẹ́ yìí. Ẹ jọ, ta ni ò jẹ̀bi ọ̀rọ̀ náà? Àwùjọ wa, a jẹ̀bi ọ̀rọ̀ náà. Kódà nínú ilé kọ̀ọ̀kan, a jẹ̀bi ọ̀rọ̀ náà. Ẹ yé jẹ́ ká fọmọ kẹ́mọ, ẹ mọ̀ jẹ́ ká fọmọ kẹ́mọ. Ẹ jẹ́ ká fún gbogbo ọmọ wa ní ẹ̀kọ́ tó yẹ ká fún wọn. Kò sí ní tó burú bọ́mọkùnrin bá mọ̀nà dá, kò sí ní tó burú bọ́mọkùnrin bá ń gbálẹ̀. Kí ni tiẹ̀ ń sọ ná? Kí ló ọmọkùnrin fi sorí tóbìnrin ò fi sorí? Ẹ dákun, ẹ̀kọ́ kan ní ká fi kọ́ gbogbo àwọn ọmọ wa.
Purchase your tracks.
Ẹ̀kọ́ kan ní ká fi kọ́ gbogbo àwọn ọmọ wa, torí pé àwọn ọmọ tá a kọ́ yìí àtàwọn ọmọ tá a kọ́ yìí, inú àwùjọ kan ní gbogbo wọn ti ń dàgbà o. Inú àwùjọ kan ní gbogbo wọn ti ń dàgbà. Èyí tá a sì wá kọ́ ní, tó bá wá dàgbà, ọ̀dọ̀ ẹni tá a kọ́ náà ni ó fàdàgbà ètò náà ni ó fi rọ̀ sí o. Bó ni ó sì wá rí? Ǹjẹ́ wàhálà wa ò ní já sásán? Ìdí nìyẹn láyé òde òní, ẹ̀rọ ọmọ 30 years ó ti délé ọkọ mẹ́ta, ẹ̀rọ ọmọ tí ò tí ì pé 40 ó ti bímọ mẹ́rin, bàbá mẹ́ta. Kí ló ń fà á? Ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ẹ́ torí pé àwọn ọmọ tó yẹ ká kọ́ lọ́jọ́ àná, èyí tá a kọ́ ló ń fa wàhálà tó sì ń fa lọ́bọ̀lọ́bọ̀ sí wa lágbá láyé òde òní.
Èyí ni mo ní kí n mú fún wa nínú ètò lẹ́nìí o. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Àwa tá a bá lọ́mọkùnrin, tá a sì lọ́mọbìnrin, ẹ jẹ́ ká fún wọn ní ẹ̀kọ́ tó yè koro. Ẹ jẹ́ ká gbé lórí ìwọ̀n, ká sì fún wọn ní ẹ̀kọ́ tó ní kálukú tó tọ́ sí wọn. Ẹ̀kọ́ tó ṣe pé tó bá dọjọ́ ọ̀la yóò fàwùjọ wa, yóò fi wá lọ́kàn balẹ̀. Ìgbà òró táwọn òbí wa gbìn lọ́jọ́sí ló mọ̀ ti ṣàkìrìdìgbè lónìí, ó mọ̀ ti ṣàgbè lónìí fún wa. Òun là ń kàn jẹ yìí o, òun là wà nù wàhálà rẹ̀ yìí o. Ẹ ra àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin wa láyé òde òní, wọ́n ń rìn kiri títì ni, wọ́n ń fẹsẹ̀ gbálẹ̀ gbòòrò, wọn ò rọ́kọ gidi. Ọ̀pọ̀lọpọ̀ níṣẹ́ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ tilẹ̀ ń tiraka, ó ní ṣọ́ọ̀bù, ó ní nǹkan kan tí ń ṣà ń ṣe, ṣùgbọ́n ọkùnrin ọ̀hún dà? Ẹ dákun, ẹ dákun. N ò sọ pé ọmọkùnrin ò lẹ́kọ̀ọ́, pé kì í ṣe gbogbo wa o, àmọ́ mo mọ̀ pé n tí mò ń sọ ó ti yé wa. Mo mọ̀ pé ó ti yé wa dáadáa. Kò sófin tó sọ pé ọkùnrin ò gbọ́dọ̀ gbálẹ̀, kò sófin tó sọ pé ọkùnrin ò gbọ́dọ̀ wọlé ìdáná. Ẹ̀yin obìnrin wa náà, ẹ yé máa sọ pé kọ́mọkùnrin lè jẹ́. Kì í ṣe pé kíkọ́ tẹ́ ẹ kọ́ wọn lónìí ni, ṣùgbọ́n èsì rẹ̀ bó bá dọ̀la, ohun tí ó mú jáde tó bá dọ̀la ló ṣe kókó. Ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ wá. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa dáadáa. Ẹ jẹ́ ká kọ́ wọn lọ́nà tí wọ́n tọ̀. Tán bá wá dàgbà tán, wọn ò ní kúrò nù rẹ̀. Ọ̀nà táwọn òbí kan fi kọ́ àwọn ọmọkùnrin wọn lọ́jọ́ àná, ọ̀nà náà náà ń tọ̀ lénìí o, ló fi di pé wàhálà pọ̀ nínú àwùjọ wa. Ẹ dákun, ẹ jẹ́ ká jọ dẹ́kun rẹ̀. Ọ̀nà tá a lè gbà dẹ́kun rẹ̀ ni pé kẹ́pín ètò yìí káàkiri, kó ní kálukú gbọ́. Ìwọ ọmọkùnrin tó wá ṣe pọ̀ ń ṣe bìnàbìnà kiri ìgboro, mo bẹ̀ ọ́, dákun, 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 pé ààfin, pé ẹ̀dọ̀ àti àrónú ẹ̀, kó o sì jókòó, kó o tún rò pé ṣé ìgbésí ayé tó ń gbé náà lọ́ fẹ́ máa gbé lọ. Ìrì ni ọ́, wọ́n ti fi ọ́ kọ́lé o, wọ́n ti fi tọ́ kọ́lé rẹ o, ìrì sì ń bọ̀. Tó o bá wá fẹ́ kí ìrì bọ̀ kó wú ọ, tètè ní tó bá yẹ kó ṣe látúnṣe, tètè ṣe o, tètè ṣe àtúnṣe. Torí pé àwùjọ wa bó ṣe rí lónìí, èmi àti ẹ àlọ́wọ́ ń bẹ̀. Báwùjọ wa ṣe rí lónìí sẹ́, èmi àti yín àlọ́wọ́ ń bẹ̀. Ajá lé wa kọ́, olóńgbò lé wa kọ́, eku lé wa mọ̀ kọ́, èmi àti ẹ náà ni. Báwùjọ ò bá dáa, èmi àti yín ni o. Tó bá sì wá kù díẹ̀ káàtó sẹ́, èmi àti yín náà ni. Gbogbo ohun tá a bá sì wá ṣe gẹ́gẹ́ bí òbí, èrè rẹ̀ ń bọ̀ bó dọ̀la. Thank you so very much. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ dákun, ẹ bá wa pín ètò yìí dáadáa. Ẹ bá wa pín. Ilé tá a bá fi tọ́mọ, èrè ló máa wó.
Simple on the beat.
Tí n bá tiẹ̀ wá kúrò lórí àwọn ọmọ ọkùnrin àtobìnrin, ẹ jẹ́ ká bọ́ sórí nǹkan mi. Ohunkóhun tá a bá ń ṣe láyé yìí, tí a bá ti gbé lẹ̀ lórí òtítọ́, tá a sì fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí òdodo, ẹ dákun, ẹ jẹ́ ká kúrò nù rẹ̀.
Purchase your track.
Ẹ dákun, ẹ já kúrò nù rẹ̀. Ilé tá a bá kọ́ tá ò lo ohun tó yẹ ká lò sí dáadáa, ilé tá a bá kọ́sẹ́ tí ìpìlẹ̀ rẹ̀ ò dúró bó ti yẹ kó dúró, jàǹbá tí ó fà, wàhálà tí ó dà á lẹ̀, ipa wa ò mọ̀ níkà.
On the beat.
Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ilé tó ń wó lónìí. Tẹ́ bá tiẹ̀ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n nílé kan wó lókè ọ̀yà lọ́hùn-ún, ó sì wó pa gbogbo àwọn ọmọ iléèwé tó wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló farapa yánnayànna, ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbẹ̀mímì nínú ìṣẹ̀lẹ̀ náà, torí pé ẹnìkan fi itọ́ ó fi kọ́lé, foundation rẹ̀ ò dó dáadáa, ìpìlẹ̀ ilé náà ò fìdí múlẹ̀ dáadáa. Ẹ wá wo jàǹbá tó fà. Ọmọ rẹ̀ ò sí ńbẹ̀ o, òun gangan ò sí ńbẹ̀ o, ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ ló forí fà. Àwọn ọmọ tó forí fà yìí gan-an, ọ̀pọ̀lọpọ̀ wọn àti ìbí wọn nígbà tó ń kọ́lé yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ nígbà tí ilé òwò ńkọ́, ó mọ̀ wó pa gbogbo wọn. N tí mò ń gbìyànjú láti sọnù, gbogbo ohun tá a bá ṣe láyé yìí, gbogbo ìwà tá a bá wù láyé yìí, ẹ jẹ́ ká rí i pé a gbé lórí òtítọ́ àti òdodo. Ẹ jẹ́ ká rí i pé ìpìlẹ̀ rẹ̀ a fi sọlẹ̀ sórí ibi tó yẹ ká fi sọlẹ̀ sí, ká sì lo gbogbo ohun tó yẹ ká lò. Nínú èyí, Àwa gan ó lè fẹ̀yìntì, ọkàn wa ó sì balẹ̀ dáadáa. A ò ní ronú pé tó bá dọjọ́ ọ̀la pé bóyá yóò jòjà wa lọ́wọ́, torí pa àti ṣe bọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Ṣùgbọ́n tá a bá wá gbọ́nà ìbùrú tá a fi tọkọ, èrè ó mọ̀ wò. Tí ìrì bá wá wò ní, ẹni tí ò jẹ yóò mọ̀ sanu rẹ̀, ẹni tí ò rà yóò mọ̀ ṣùṣàn. Ẹ dákun, wàhálà tá a fà tí ó kó bẹ́bí tí ó kó bára, ẹ dákun, ẹ jẹ́ ká yọ̀wọ́ ńbẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká mú un kúrò ńbẹ̀. Gbogbo ohun tá a bá sì ṣe láyé yìí, ẹ jẹ́ ká gbé lórí òtítọ́ àti òdodo. Torí pé òtítọ́ ló ń gbé orílẹ̀-èdè lékè. Orílẹ̀-èdè tí ó bá gòkè àgbà lénìí, òtítọ́ gbọ́dọ̀ jọba láàrin wọn. Ẹ jẹ́ ká sòtítọ́, ẹ jẹ́ ká fi ìpìlẹ̀ rere lélẹ̀ kí ọjọ́ ọ̀la wa kó bá lè dáa, kí ìrì kó má bàa wọlé lé wa lórí o. Kódà tá a bá fi lé lọ́lẹ̀ dáadáa, tójò bá rọ̀, tátẹ́gùn fẹ́, tíjì jà, ilé bẹ́ẹ̀ a sì tún dúró síbẹ̀ dáadáa. Ilé náà sì dúró. Ṣe bá a rí ilé tó ṣe pọ́n kọ́ láti bí 40 years ago, ó sì dó gbọ̀ngbọ̀n síbẹ̀. Ìmí 60 years ago, ilé náà sì wà ń bẹ̀ dáadáa. Kódà àwọn ilé alámọ̀ tó ṣe pọ́n ti kọ́ kán tó bírú àwa yìí, ọ̀pọ̀lọpọ̀ ilé yìí sì dúró síbẹ̀ torí pé wọ́n kọ́ dáadáa. Ẹ wá jẹ́ ká wo àwọn ilé tá à ń kọ́ láyé òde òní. Wọn àti ìkọ́lé mi tán, ó mọ̀ tí ń dà wó lulẹ̀. Wọn àti ìkọ́lé mi tán, ó mà ti ń wó lulẹ̀. Ẹ jẹ́ ká wò ó nínú ìwà wa náà, ìwà wo là ń wù tó ṣe pé ìtọ́ là fi ń kọ́ o. Ìrìmọ̀ ni ó wò. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe rere. Gbogbo ohun tá a bá ṣe láyé yìí, ẹ má jẹ́ ká ṣe nítorí òní. Ẹ jẹ́ ká wo àtúbọ̀tán pé kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la, lẹ́yìn wá ọ̀la, kí ni ó ṣẹlẹ̀ tí n bá sí ń bẹ̀ mọ́? Ǹjẹ́ àwọn ọmọ mi lè máa fọwọ́ gbáyà? Ǹjẹ́ wọn ò ní fi tèmi kó bẹ́ẹ̀ lòmíràn? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin tá ò kọ́, àmọ́ ti fi dá wàhálà lẹ̀ lónìí, àmọ́ ti kó bọ́ ọmọ ẹlòmíì, bẹ́ẹ̀ sì ni ọmọ ẹlòmíì náà kó bọ́ ọmọ tiwa. Torí àwa náà bóbìn tá a sì mójútó bìn dáadáa, kọ́ wọn lẹ́kọ̀ọ́ lé. Kò síbi tí ò sí o. Kódà níbi tá a wà níbí náà, ó wà ń bẹ̀ dáadáa, torí pé bọ́n ṣe ń ṣe láyé bẹ́ẹ̀ náà náà ń ṣe lọ́run. Táyé yìí lèmi mọ̀, ń mọ̀ tọ̀run. Àmọ́ èyí tá a rí láyé yìí, ẹ jẹ́ ká mójútó dáadáa, ẹ jẹ́ ká mójútó dáadáa. Àbọ̀ ẹ̀kọ́ àìlẹ́kọ̀ọ́ ni o. Ẹ gbọ́ mi yé, àbọ̀ ẹ̀kọ́ sẹ̀ àìlẹ́kọ̀ọ́ náà ni. Ẹ̀kọ́ tó bá pé dáadáa ò ní sọ ní dọlọ́lá. Ẹ̀kọ́ tó bá pé dáadáa ò ní kóniyọ láwùjọ. Ẹ dákun, gbogbo ohun tá a bá ṣe gẹ́gẹ́ bí òbí, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa dáadáa, torí pé ọmọ tá a bá kọ́ yóò gbélé tá a kọ́ ta o. Ẹ gbọ́, ẹ ṣe àbúrọ́kàsì, ẹ dákun, ẹ bá mi pín in dáadáa. Ń bọ̀, mo ti dé. Ilé tá a bá ilé tá ọmọ tá a bá kọ́ṣẹ́, wọ́n ní òní ògbélé tá a kọ́ ta. Ọ̀pọ̀lọpọ̀ lónìí à ń ṣe wàhálà kiri ìgboro ni, torí ọmọ ní ṣe ń ṣiṣẹ́, a sì dánmọ́lẹ̀ àmójútó mọ́, àmójútó sẹ́ẹ̀, àkọ́mọ́lẹ̀ àmójútó mọ́. Ẹ gbogbo wàhálà tá a wá ń ṣe yìí sẹ́, tó bá wá dọjọ́ ọ̀la, ọmọ tá a kọ́ yìí ní ó gbé gbogbo ẹ̀ ta. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan ń gbé ta lójú òbí tó òbí ò tí ì kú, wọ́n sì ń gbé ta lójú ayé wọn, torí pé ìgbà tó yẹ ká fi kọ́ ọmọ, iṣẹ́ là á fi ń ṣe. Ìgbà tó yẹ ká fi kọ́ ọmọ sẹ́, làálàá là á fi ń ṣe káàkiri. Ẹ gbọ́ mi yé dáadáa o, ẹ gbọ́ mi yé dáadáa o. Àyè iṣẹ́ ọ̀tọ̀, àyè àti kọ́mọ wa ọ̀tọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ tún kọ́mọ wọn fáwọn alágbàtọ́. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ọ̀rọ̀ ọjọ́ mi ni wọn ò tí ì dé, ọ̀yẹ́ kì í sọ̀rọ̀ ní rárá. Ẹ gbọ́, ipa kí ló ní ṣe láyé òbí tó gba alágbàtọ́ fọmọ rẹ̀, tó gba atúnléṣe ọmọ ọ̀dọ̀ fọmọ rẹ̀? Ọmọ ọ̀dọ̀ ní ò mójútó ọmọ. Òbí ti jáde láti mọ́ tẹ̀mọ́ mi mọ́lẹ̀, bí ò bá sì dọwọ́ olóru, wọn ò ní wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan ni òdòbí mọ̀. Ọmọ ọ̀dọ̀ náà mọ̀ ní bàbá, ọmọ ọ̀dọ̀ náà mọ̀ ní mọ̀mọ́, náà mọ̀ ní ìyá àti bàbá wọn. Ẹ dákun, rú àwọn ọmọ yìí, ẹ̀kọ́ wo la fi ń kọ́ wọn?
Gbogbo iṣẹ́ tá a wá ń ṣe wàhálà lé lórí yìí, ẹ wá jẹ́ ká wo àwọn ọmọ náà bóun náà ṣe yà sínú ìgboro lónìí. Tòótọ́ àfọwọ́bá wọn lò, tòótọ́ gbogbo nǹkan fẹ́ là ń fún wọn, ṣùgbọ́n nǹkan kan bẹ tó ju owó lọ. Ẹ̀kọ́ là ń pè é. Ọmọ tí ò bá lẹ́kọ̀ọ́ lé, irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n á máa ba àwùjọ wa jẹ́ ni o. Ẹ̀gbọ́n tí mo wí sẹ́, ọmọ tí ò bá ní ẹ̀kọ́ ilé sẹ́, irú àwọn ọmọ bẹ́ẹ̀ náà ń bá àwùjọ wa jẹ́ lónìí. Ẹ jẹ́ ká wo bá àwùjọ wa ṣe rí lónìí. Àwọn ọmọ tá a kọ́ lánàá, àwọn ọmọ tá a kọ́ lánàá, wọ́n mọ̀ tí ń gbélé wa tà lọ́jọ́ òní. Ẹ dákun, ẹ dákun, àwa òbí, òbí tó bí wa àtàwa òbí ayé òde òní, ẹ jẹ́ ká ṣe ń tó tọ́, ẹ jẹ́ ká ṣe ń tó tọ́. Ẹ dákun, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká yáyò ọmọ lẹ̀. Ẹ gbọ́ mi, gbogbo iṣẹ́ tá a bá ń ṣe láyé iṣẹ́, ẹ jẹ́ ká yọ àyè àwọn ọmọ wa lẹ̀. Ẹ jẹ́ ká nígbà tá a jókòó tì wọ́n, tá a ó fara rò wọ́n, tá a ó bá wọn ṣàwàdà, tá a ó bi wọ́n léèrè, tá a ó bá wọn ṣeré, tí wọ́n mọ̀ pé òbí lòbí mi. Ẹ jẹ́ ká mọ̀ wá. Tí n bá ní kọ́ mọ́ mọ òbí, kì í ṣe pọ́n dá wa mọ̀ mọ́ ń sọ. Ẹ jẹ́ ká mọ̀ wá dáadáa. Ẹ jẹ́ kọ́ mọ wa lè sáré tọ̀ wá wá. Tán bá ní nǹkan tó rú wọn lójú, ẹ jẹ́ ká jẹ́ ọ̀rẹ́ wọn, ẹ jẹ́ ká súnmọ́ wọn. Torí pé nínú ṣíṣe yìí ní àwùjọ wa ní ó fi lálàáfíà o. Nínú ṣíṣe yìí ní àwùjọ wa ní ó fi dín dàgbàsókè o. Ilé tá a bá fi tọ́mọ, ìrì ní ó wò ó. Ilé mi àti rẹ kò mọ̀ ní wó, ọ̀dẹ̀dẹ̀ mi àti rẹ kò mọ̀ ní bàjẹ́. Gbogbo èso tọ́lọ́run sì fún wa pátápátá, Ọlọ́run ní fọwọ́ ìbànújẹ́ kàn wọ́n. Bá a ṣe wá ń tìràkà, tá à ń tiraka lórí àwọn ọmọ yìí, tá à ń sá sókè sódò kọjọ́ ọ̀la wọn kó lè dáa. Ọlọ́run ò ní fi wọ́n bú wa o. Ọlọ́run ò ní fa àwọn ọmọ yìí sẹ́. Ọlọ́run ò ní fi bú èmi àti ẹ. Lójoojúmọ́ ayé wa, gbogbo wàhálà wa lórí wọn kò mọ̀ ní já sásán o. Àwa òbí, ẹ dákun, ẹ jẹ́ ká sàmì àdúrà yìí. Ibi ò ní bá wa. Àwọn ọmọ yìí ó yàn, wọ́n á sì yanjú. Àwọn ọmọ yìí ó yàn sẹ́, wọ́n á sì yanjú. Ní gbogbo ibi tán bá dojúkọ, ire ni ó mọ̀ jẹ́ tiwọn. Mo ṣe ládùúgbò níṣẹ́ àjèrè àwọn ọmọ wa yìí. Thank you so very much. Ẹ ṣé, mo dúpẹ́.